Ọ̀gá mi tó àlè, tó àlè, ọ̀gá mi tó àlè, ọ̀gá mi.
Dayọ̀, ó ga o. Ó tiẹ̀ bá ṣe ń kí wọn, wọn tiẹ̀ dá wa lóhùn àtọ̀. Àwọn olówó yẹn, ọ̀rọ̀ wọn ti sún mi. Ah, what's all that?
Sister mi, ẹ máa wò ó tí àwọn ọmọ polówó wọn kò tọ́ lọ́rùn, àṣírí wọn mà ló ń bò. Táwọn ló máa kọ́kọ́ lọ sílùú òyìnbó. Bóyá òbá àwọn náà ní lọ́ọ́ lu òyìnbó ni.
Bí mo tiẹ̀ ṣe wà, inú wọn bí mi lọ́wọ́, mi ìrore kan fún wọn àtọ̀.
Sister mi, ó ẹ máa wò ó tí Ọlọ́run á mú wọn. Ẹ má worry.
Ó jẹ́ ká lọ ṣèké, já lọ ṣàbùsí.
Brother, how far now?
Ẹ káàbọ̀ mà.
Ẹ báwo ni pẹ̀lẹ́ mọ́mí ẹ̀ kọ́ ẹ ṣé wọ̀ rẹ yín.
Èèyàn máa ń bólóore yọ̀, èèyàn máa ń bólóore dúró rẹ́rìn. Kò dẹ̀ lójú bẹ́ẹ̀.
Ọ̀rẹ́.
Tẹ̀lé wọn wọlé kó gba chocolate. Ó yẹ. Tẹ̀lé wọn wọlé kẹ́lẹ́ gba. Jẹ́ ká wọlé lọ náà. Ok, àmọ́ tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀, mo fẹ́ rà tẹ́tí sáwọn ilé náà ni ó mọ̀ kọ́ lè bólóore yọ̀ kọ́ bólóore dùnú. Ẹ wọlé kí wọ́n gba chocolate. Ó ṣe ní kéèlè mọ̀.
Já lọ.
Ẹ gba chocolate ni.
Àwọn èèyàn ló máa jẹ chocolate.
Àwọn èèyàn yáyá jẹ chocolate ẹ mú àlejò. Aláyà fọ àlà. How you feel?
Ẹ̀gbọ́n, Máyọ̀wá rẹ̀ yín máa ti dé.
Máyọ̀wá ti dé.
Ó sọ fún wọn.
Wo lè ní bọ̀bọ̀ ìjà? Kò pè mí pé òun bọ̀, kò dẹ̀ pé gbà tó ti dé. Báwo lẹ ṣe mọ̀ pé ó ti dé bọ́lẹ̀ ti rí? Instagram àbí?
Irọ́, ìgbà tí wọ́n wọlé ní àárín wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan ló jọ dé.
Ẹgbẹ́ ọlọ́jọ́ ni ẹ yàtọ̀, àwọn ẹ ti dé ẹkùn ẹkùn. Gbogbo shopping, á ti bá wọra irun, ó jẹ́ yé sunkún irun tiẹ̀, àwọn pẹ̀lú gbá gidi gan.
I wish.
Irun yẹn pọ̀ gan-an.
Ah, ó pọ̀ gan. Ó pọ̀.
Wait o, what's going on? Kí ló ṣẹlẹ̀ tó ń sọ "I wish"? What's going on? Kí ló dé?
Bọ̀dá mi, tẹ bá rí ọjọ́ tá lọ kí wọn, ọjọ́ tí wọ́n dé yẹn, tẹ bá rí tí wọ́n ṣe fi wá wọ̀ ọ̀ṣẹ̀, wọ́n fi wá pa gan ni.
Ṣé mo, I want you guys to understand something. Ṣọ̀rọ̀ tí èèyàn bá jáde mú ìwà tí mo bá lọ sí island lásán, tí mo máa fi dé ó ti máa rẹ̀ mí gan. Ká máa sọ àwọn tó yẹ pé wọ́n wà on air for long hours, fatigue àti setting, jet lag, everything. So ẹ lè expect kí wọ́n dé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fò mọ́ Yorùbá yẹn, ó máa ń rẹ̀yàn, ó máa ń jẹ́ kó súyàn ni. Ó dàbí kí n lọ látàárọ̀ kí n wá dé kí n níbọ̀ kan wá lóun fẹ́ wá rí mi fẹ́ bá mi sọ nǹkan kan, yàn kí èmi náà máa kanra mọ́. So nǹkan tó máa ṣe ni ó ti máa rẹ̀ wọ́n ni. And that is why I said you guys need exposure. And láti jáde. Bó tẹ̀ yẹ kẹ́ lọ sí bóyá Burkina Faso or Lomé, either of the two, kẹ́kọ̀ọ́ tí ẹ fi jáde, kẹ́nà fi mọ bóyá ń lọ. Mẹ́kẹ́ fi wà experience. Tẹ́yìn náà bá travel tẹ́ bá dé, tí wọ́n bá wá kẹ́jọ́ pàdé yín, ẹ mọ bó ṣe ń rí lára. Ó lè ti rẹ̀ wọ́n ni.
Okay.
Bí ó rẹ̀ wọ́n ni. You guys should go again. Bóyá àbàtọ̀ dédé lórí wọn and stress, fatigue, sí nǹkan tí ò lè ṣe fún yín.
We should go again. Like go.
Ẹ kẹ́ lọ kí wọn proper. Bóyá ó ti yá jù wọn. Tèmi náà bá ṣẹ̀dí láti fi iṣẹ́ tí wọ́n bá ní òun fẹ́ wá kí mi níbò máa ń kanra now. You know who I am now. Ẹ ó ti gbà.
It's okay.
Ó lè ní bọ̀bọ̀ ìṣá.
Ẹ máa wà okay.
Lọ́wọ́ wọ́n tó ń ṣe òkú tí ń kó ní jóná.
Uncle B, are you really sure this lady is one of those competent event planners?
Èmi ṣe nǹkan òun sọ fún mi pé
Because she doesn't look like one. Come on, lọ mess nǹkan up mọ́ wa.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ jàre. Mi adúrú mi á mú nǹkan wá. Wọ́n á sọ pé kò ní dà. Wò ó jẹ́ ń sọ fún ẹ, ṣòro ọmọ tó wò yìí, kò sírú ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, number one ni. Nǹkan táwa bá dẹ̀ fọwọ́ sí ta bá ṣe lẹ́kọ̀ọ́ yìí gbà wípé ó quality. Ọmọ yìí dà gan, ó mọṣẹ́ Ọlọ́run, ẹ ní regret.
Ṣé sure? Because àwọn ọ̀rẹ́ wa ń bọ̀ láti abroad and I don't want any flop. Madam, can you deliver?
Ìwọ náà sọ̀rọ̀ tó ń wò bí mugun jàre, ò ń ṣó posh. Tí wọ́n bá wà ní business èèyàn máa serious ni. Òun ń cross leg, òun tẹ fóònù.
Kó má dàbẹ̀ ni bóyá mo kàn ń bẹ́ẹ̀ mò ń. Ẹni àǹtí yìí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn bí àti pé tí bá wa ṣiṣẹ́ rí ni. Ẹ má worry, mo fi yín lọ́kàn balẹ̀. Ṣẹ́rí K Plus event planner bí àti pé ẹ̀ tí bá wa ṣiṣẹ́ rí ló fà, but ẹ má worry, mo promise yín.
Tẹ́ máa ṣe nǹkan jò mí gan-an, alẹ́ máa kọ́ rántí kẹ́ tó rọ́ sí anybody.
Ọ̀rẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá fi dídá èmi, ó mọ̀ pé mi ò ní problem. Tí kì bá ń ṣe ti Morire àti Moráyọ̀, and again àwọn ọ̀rẹ́ wọn ń bọ̀, mọ́mísí náà àwọn ọ̀rẹ́ wọn ń bọ̀. But tó bá ti ní K plus àbí kílẹ̀ pé K plus event planner, tó bá ti fọwọ́ sọ̀yà fún wa pé wọ́n wà okay, fine, we are good to go.
Ìwọ máa worry, ò ní problem.
How far pa payment?
Ìwọ má worry, àwọn máa yanjú gbogbo iṣẹ́ àgbọ̀n nǹkan tó sọ. Ìwọ kan jẹ́ kí mi mọ iye tó bá máa gbà kó sọ èmi á.
Okay, màá Ẹ máa message ẹ, má worry.
Sherry, money is not the problem. Ẹ kàn ṣiṣẹ́ ta ní kẹ̀ṣẹ́.
Ẹ máa ní kí ẹ má worry.
Wò ó jẹ́ ẹ sọ fún ẹ tó dáwọn tó jókòó yìí Amẹ́ríkánà ni wọ́n ó rí.
Mo rí lára wọn bẹ́ẹ̀ o.
Eléyìí tó bá rí sí akátá ló máa pè black.
Fọwọ́ Amẹ́ríkánà lẹ̀, aṣọ mi ń kọ́.
Bọ̀bọ́ yẹn ti fẹ́ ràn.
Oh, okay, ẹ ṣé. Beautiful.
So, wọ́n ní ẹ̀ ń béèrè wa.
Bẹ́ẹ̀ni. Báwo lọ?
Oh, fine, thank you. Wọ́n lè ń béèrè wa. I hope there's no problem.
No, kò sí kankan. O tiẹ̀ lè pè mí since you left. O tiẹ̀ bother láti pè mí at all.
Pè ẹ́? I don't understand. For what?
You're my friend.
Àbá pé kò send owó sí àbí customer care tó jẹ́.
Call you for what?
Well, that aside, Moríire ó ṣẹ̀ mí gan-an. For real, ó ṣẹ̀ mí. Ó ti rántí boyfriend ẹ̀, you didn't bother to call him, nothing. That's not nice.
I wonder.
This is me now.
Oh, I've been really Oh my God. Oh, torí ẹ̀ ló ṣe wọ Gucci àti ripped jeans wa. Nice one.
Wá bá ẹni
What was up? This is me now.
Boyfriend ẹ̀ ìgbà yẹn
Like, have we met? Like, do I really know, do I know you? Bisola, beside, okay, what are you called? You know,
Dayo.
D1 ni.
Dayo.
D1?
Kò tó máa ń pè mí nìyẹn.
Wow. Oh, seriously? Ah, jeez, this, what is this? Please, please, please.
Moráyọ̀ ò dẹ̀ bá Moríire sọ̀rọ̀.
Tó bá yẹ pé torí chocolate lẹ̀ ṣe wá àti pin tán. Because I don't understand. Tí eléyìí tó jẹ́ obìnrin bá ti decide láti wà stupid, are you supposed to? Kọ̀sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀, ta ló ṣí gate fún yín?
Imagine. Wait, so you guys came here to question us? I don't get it.
I mean,
Ìwọ ó máa sọ̀rọ̀ tán ní mi ò pè ẹ́. Pè ẹ́ fún kíni? For what? Are you my mother? I don't get it.
You're my friend. Ọ̀rẹ́ mi ló jẹ́ now. Like,
I am your friend. Probably in your dreams, my dear.
Lọ́dún wo lóṣù wo?
I am not your friend. And what are you doing here? Coming here and saying rubbish. You guys are saying rubbish.
Moríire.
Don't call me like that. What, oh, tún lè dá, oh, lè dá sọ̀rọ̀. And you're calling yourself my boyfriend. Mo, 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 mo. What was mo, mo, mo? If you can't call my name, then you keep quiet.
Má bínú.
Please, I'm talking. And when I'm talking, you don't talk. Oh, like, wait.
This is D1.
Did you hear that? This is D1. D1.
These people are Tó bá pẹ́ ebi ló ń pa yín tẹ̀sẹ̀ wa máa sọ fún Simbi àbí kó wá sí rice fún wọn.
Oh my God. Simbi.
Ó yẹ kí rice ṣe wọn kitchen.
We are out of here.
Moráyọ̀.
Ẹ máa wà oríire.
Ẹ dúró, ẹ Simbi!
Ṣáà máa lọ.
Ẹ o, sister, ó dàbí kí n rí ègbé tó máa gbé mi lọ́lé báyìí, mi ì lè rìn mọ́.
Wà á manage.
Ẹ jọ̀ọ́, ẹ pa ambulance.
Wà á manage. Dìde, já máa lọ. Let's go.
Ah.
Ọ̀rẹ́, àwọn ẹrẹ tó ń expect láti abroad ṣó ti dé?
Wọ́n fi ẹ̀sìn fẹ́ gbọ́rọ̀ ẹ̀rọ yẹn sórí báyìí because mo ń rò pé ká tiẹ̀ parí gbogbo birthday
Máyọ̀wá ọkọ mi.
Mommy, mommy.
Báwo ni?
Mommy, you are looking so elegant.
Oh, thank you, my dear.
Mami, mo lẹ́ ń lọ tẹ kún dẹ́dẹ́ báyìí.
Wọ́n ṣe ń bí mi nìyẹn o. Ọ̀rẹ́ mi ló máa ní kí wọ́n lọ ṣe photoshoot lọ́dọ̀ the Gisco.
Fún preparation birthday mi. Torí èmi náà tiẹ̀ fẹ́ máa ju gbogbo kinní yẹn sórí Instagram, Twitter, Facebook and so on.
Ta ló wá fẹ́ gbé yín lọ sọ́dọ̀ Dèjì school báyìí?
Ha! Àbúrò ẹ̀ ló máa gbé mi lọ. Moríire ló máa gbé mi lọ.
Bọ̀sẹ̀ mọ̀ pé mi ò lè gbé yín lọ torí ọ̀rẹ́ mi wà around, so kó má ìpẹ́ ti lọ fọkàn sí pé mi ni màá fẹ́ gbé yín lọ síbẹ̀ o.
Mo mọ̀ pé o lálejò. Feel at home, my dear.
Thank you, ma.
Pẹ̀lẹ́. Tó bá ti gbọ́ pọ̀ ọ̀rẹ́ ẹ wálé náà la máa ń rí ẹ. Iṣẹ́ ń kọ́.
Ah, mọ́mí, èmi náà máa ń busy ní iṣẹ́ ni, so.
Mọ́mí àti dáàdì ńkọ́?
Àlàáfíà ni.
Agbára Ọlọ́run á jèrè yín o. Òkè òkè lẹ máa máa lọ o.
Ẹ ṣé gan, mọ́mí. Àmì mà.
Ẹ jẹ́ n tètè máa lọ.
Ẹ má pẹ́ màmí, kò sí wàhálà mi.
Ok.
Ẹ má pẹ́.
Ṣé o ṣáà ti ṣe lálejò ṣá?
Ah, mo ti ṣe lálejò. Màámi, mo fẹ́ dàgbà rárá.
Ọlọ́run ò rí mọ́ sí.
Kí ló gbọ́ bá fẹ́ ṣe birthday fún báyìí? Gbogbo àtìgbà náà ti bẹ̀rẹ̀ sí ní ránṣọ. Lace oríṣiríṣi, gíní oríṣiríṣi náà ti rán.
Ó gbọ́. Ó gbọ́, wọ́n fẹ́ jù sí Instagram everywhere. Mọ́mí ò fẹ́ dàgbà rárá ṣá.
Mi mẹ́ni tó bá wọn.
Ẹ̀ ń ṣeré ni àbí?
Ẹ̀gbọ́n mi, tó bá rí wọ́n ṣe wọ́ wa.
Olóògùn ni wọ́n fámìlì wọn ni.
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ bá ṣe délé.
Ń gbọ́, D1 kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ jọ̀ọ́, ẹ má béèrè ẹni tí lọ́wọ́ ẹ̀gbọ́n, ẹ má ẹ fi mí lẹ̀ o. Ẹ ṣáà fún mi.
Sísí ẹ̀ náà túwọ̀ wọn náà.
Ẹ jọ̀ọ́, má béèrè ẹni tí lọ́wọ́ mi.
Ah, wọ́n ní chocolate la wá tọrọ.
D1 tọrọ òkè ń dùn. Àbí kí kọ́kọ́ lọ bẹ, kí lọ fọ́gùn mọ́ lórí, kí kọ́kọ́ dáńgó bẹ, kí fọ́ orí ẹ̀ lórí.
Ẹ má lọ bẹ̀, à ní Sunday mọ́.
Owó àtàlẹ̀ ní sọ́ni, jọ kí ló ṣe kújọ rẹ̀, àjẹ́ bẹ̀ mọ́ ni.
Ah, wọ́n bú popsi gan.
Kùjọ rẹ̀ ọwọ́ ni wọ́kúwọ́.
Wọ́n bú dájú wa! Wọ́n bú dájú wa! Ẹ̀rẹ̀ tọ̀ ní. Wọ́n bú dájú wọlé. Ó gbẹ́sẹ̀, wọ́n ti dájú kẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀. Wọ́n bú dájú wa lọ́wọ́ lọ́wọ́ sọ fún mi. Wọ́n yà wọlé ní àwọn afẹ́ pa ọ̀rọ̀ tó rí kúkú fẹ́ kú yà ọ̀rọ̀ ọ̀fẹ́ ṣòfò ni. Wọ́n bú dájú wa lọ́wọ́ lọ́wọ́ fún mi. Wọ́n fẹ́ tó bú dájú ẹ̀ ni.
The funniest part is that wọ́n ní chocolate la wá tọrọ.
Àbáyé wọn bàjẹ́ ni, ìrọ̀ ta chocolate ẹni kò fẹ́ yẹ wọ́n ni, wọ́n fẹ́ kún kékeré ni. Àbúrò ìbùkún ni wọ́n ni. Àbúrò dẹ̀ mọ̀ mi o. Ah ooo, ah ọmọ ẹ̀ tó ń bá fa àwọn ọmọ mi, wọn ọmọ mi, wọn ọmọ mi, wọn ọmọ mi o. Ah wọn ní délé pé tó bá di pé wọn ní pé àwọn ìjà aláàbọ̀ ara dánwò ni. Ewé mísímísí,
Ẹgbẹ̀jì.
ewé tẹ̀tẹ̀ fún. Ṣé wọ́n lọ́wọ́ fún mi yẹn? Ṣé o ní bí 200 naira lọ́wọ́?
Mo ò ní.
Wàá wà tàbí kí n fún ẹ tí bá wọlé, wàá lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ, bàbá orí asín tí ó ti jọjọ́ méje lọ, bàbá tó ti gbẹ tán, orí asín yẹn ni máa lọ pọ̀. Ó ṣú ọ̀fun mi, ìyá wọn, àdúgbò ẹ̀kún máa sán lé wọn ni. Mo lè ní kọ́kọ́ láì rìn lẹ́gbẹ̀ẹ́ sójà kọ́ máa kí wọ́n máa hó ẹni kọ́ gbá etí wọn. Mo lè fún ọjọ́ kan.
Ẹ̀gbọ́n mi, tẹ́ bá lọ bẹ̀ yẹn, mo irú ẹ̀tẹ́ ta bá bẹ̀ yẹn bọ̀, èmi gan béèrè ambulance ni.
Bóyá ajá wọn tiẹ̀ máa dẹ sí nílẹ̀.
Ó dẹ̀ ń gbé inú mi ṣá.
Ẹgbẹ̀jì.
Ó dẹ̀ ń gbé inú mi ṣá.
Happy birthday once again, mami.
Thank you very much, my dear Máyọ̀wá mi.
Long life and prosperity.
Ẹ máa ṣe o, inú mi máa dùn gan o.
Yes, ma'am. Yes.
Gbogbo yín lẹ wá ṣe nǹkan tó tó báyìí fún mi.
Ọlọ́run á túbọ̀ máa gbàdúrà yín máa. Ẹ̀mí yín tó lékan sí nínú ọdún yìí, Ọlọ́run ò ní parí fún wa.
Àmín o.
Ọlọ́run àwọlá nẹ́bùà Muhammad.
Àmín.
Gbogbo mo fẹ́ mo fẹ́ yín, Ọlọ́run á bá yín máa fẹ́ máa.
Àmínà.
Gbogbo mo kọ̀ mo kọ̀ yín, Ọlọ́run á bá yín máa kọ̀.
Àmín.
Gbogbo nǹkan tọ́lọ́run máa ń ṣe fẹ́ dà láyé tẹ́dà máa fi mọ̀ pé òun ráyé wá, Ọlọ́run á bá ń ṣe fún yín.
Àmínà. Àmín.
Allahumma ya man azhara al-jamila wa satara al-qabiha wa lam yu'akiz bil jarirati wa lam yatiki sitra wa ya azima al-afwi wa ya sana tajauzi wa ya wasi al-magfirati wa ya bas.
Ta ló ń kénu wọn? Kí ló tún ṣẹlẹ̀?
Mo rí rẹ̀! Mo rí rẹ̀!
Kí ló ṣẹlẹ̀?
Ta ló ń pariwo? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì.
Kí ló dé?
Mo ríre ọkọ mi, ọkọ mi dìde, lájú, mo ríre, mo ríre, kí ló ṣe fún kí ni? Kí ló dé? Kí ló ṣe? Sọ̀rọ̀ náà, kí ló dé? Kí ni? Kí ni? Kí ló dé? Ẹ jẹ́ ká gbé. Kí lélẹ̀? Kí ló ṣe? Iná! Iná! Dìde! Yéé! Mọ́tò! Wọ́n bá mi mú kí mọ́tò lẹ́ni ọjọ́ ayọ̀ mi, lẹ́ni ọjọ́ ayọ̀ mi mo gbé o! Yéé! Bá mi jí! Dìde dìde! Ọkọ mi dìde! Ọkọ mi! Yéé! Bá mi kí mọ́tò! Hospital! Yéé!
Títílayọ̀ is around. My baby is here. Baby is here. Sweetheart, sweetheart. That's my baby girl. Wọ́n ní kẹ́ bá wá kápẹ́ntà fúnlẹ̀. Wọ́n kí ẹ ò lè sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ náà kí àbí kí ló wà wá gbowó nìyẹn.
Ẹ̀gbọ́n mi, mo rí retí kú.
Mo rí o.
Àbúrò rẹ̀ yín náà.
Girlfriend. Ìjọ́ òun ni mo rí.
Èmi.
Ṣèbí mi náà ló fẹ́ fi wọ́n mọ̀. Oh yeah.
Ṣé kò ń ṣe eléyìí tó sọ pé ó insult ẹ̀ nìyẹn?
Ìwọ náà lọ. Ẹ gbà mí. Lómi jẹ́ ká lọ mọ́.
Kì í ṣe pé ohun tó ṣẹlẹ̀ yìí ò tóbi o, ó tóbi púpọ̀. Àmọ́ a ò lè tọ́lọ́run lẹ́bi nítorí pé ewé kan kì í jábọ́ lára igi kó má sí mímọ́ Ọlọ́run rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ yìí ó wúwo lóòótọ́, àmọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i nítorí pé àgbọ̀n tọ́lọ́run ọba. Èmi ò fẹ́ ìkárísọ̀kan àbí kíní. Ẹ wo, ìrònú ò dáa o, ìrònú ò ṣọ̀rẹ́ ara, kò tiẹ̀ bá gbọ́ ara rẹ rárá. Nǹkan tó ń kó wálé kì í ṣe nǹkan gidi. Ẹni bá wa sọ pé lè yóò dùn ní sẹ́, ẹ jẹ́ kó ń tọ̀ kó fi irú ẹ̀kan rẹ̀ wò, kó bẹ lọ́hùn kí irú ẹ̀ ṣeun, àmọ́ bó ṣe ń rí lára. Ẹ má jẹ́ kí ẹsẹ̀kẹsẹ̀ kan wà máa bọ́ bàtà àbànújẹ́ kan sílẹ̀ fún wa, tàbí kán á máa wàásù kan. Ẹ wá mọ nǹkan tèmi fẹ́ sọ sí ni wípé ẹ sì máa wà níbí fúngbà díẹ̀ kí gbogbo nǹkan tó wà nílẹ̀ kó fi lọlẹ̀, kí n fi ráyè mójútó yín. Ẹ lọ ní mọ̀, tẹ bá ní mọ́nì kò sí.
I can't stay here. I can't stay here for that long. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọlé. I can't stay here.
Kí ló sọ? Ó ní landlord. Èmi lè ní ilé, èmi ló kọ́lé, kò sí landlord kankan. Ẹ dúró yín síbí.
Grandma, nǹkan tó ń sọ ni pé òun ò lè dúró síta, ẹ mọ̀ ilé ti mọ́ lára, pé bóyá ká kó padà lọ sí ilé, a máa wà okay.
Grandma. Kí ló dé? Ibi kọ́, ṣé bí kì í ṣe ilé yìí? Ilé yín ni bí náà, èmi mi lèmi ní ilé yìí. Èmi ni mo dẹ̀ bí bàbá yín. Nǹkan tí bàbá yín bá dẹ̀ ní ẹ̀yìn lẹ́yìn ni. Ẹ wá sọ pé ẹ fẹ́ máa lọ ẹ wo bí ìyá yín ṣe ṣe. Ṣé ńgbà tẹ bá lọ lé sìn, ìyá yín á lọ máa ké báyìí? Ẹ wo, èmi ò fẹ́ pé kínní o, ìlọlé yín kò dẹ̀ pé mi.
Ẹ wò, grandma, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé Moráyọ̀ àti Morere, àwọn méjì ni ọ̀rẹ́ ara wọn tó dẹ̀ ṣe máa ń ṣe wọléwọ̀de. So nísìnyí tí Morere dẹ̀ ti.
Ìdí nìyẹn gan-an tí mo fi ní kẹ́ ẹ ṣì wà ń bí kára ní kálukú wálẹ̀ náà. Ní kẹ́ ẹ dúró ní ẹ̀yìn ò ní kẹ́ ẹ gbé bí fúngbà díẹ̀ kára yín fi ṣe pé kínní tí ọkàn màmá yín fi kúrò díẹ̀ ni.
Grandma, ẹ jẹ́ ká máa lọlé, ẹ jẹ́ ká máa lọlé.
Àmọ́ mo fẹ́ kẹ́ mọ kínní kan pé ìlọ́lé yín pẹ̀lú àyè tẹ́ wà kò fi mí lọ́kàn balẹ̀ o, ẹ kàn fẹ́ tún kémi náà lọ kó kiri.
It's okay, Máyọ̀wá. Kí ló tó ń ṣe yán bí ọkà báyìí? Kí ló tó ń ṣe bí ọmọ kékeré? Ẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni tó bá sọ pé ikú Moríire kò dùn ún, kó náà mú títẹ̀ kó lù pa náà. Even èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo mọ ibi tó hold nínú heart mi. But kí la fẹ́ ṣe fọ́lọ́run? Kò sí nǹkan tá a fẹ́ ṣe. And you know that you are the only man. O ní láti strong o. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ. You should be the one láti máa sọ fún mọ́mì àti Mọ́ráyọ̀ wípé kọ́ máa sunkún mọ́, kọ́ strong. Ìwọ ló wá ń ṣe bí ọmọdé. Come on now. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ jàre jàre. O ní láti túra ká mi.
Ó tiẹ̀ mọ nǹkan tí ó yà mí lẹ́nu jù nínú ọ̀rọ̀ Moríire.
Stop. Ah.
Nǹkan tó ṣẹlẹ̀ ń jọ́ yẹn ó jẹ́ ìyàlẹ́nu fún mi gan. Mo ṣáà rí pé a wọnú ilé, a dẹ̀ bá Moríire tó ń gbọ̀n. Mo wá wò pé bóyá nǹkan kan ló tiẹ̀ ṣe, not knowing pé charger phone Moríire òun ló shock Moríire tí Moríire fi kú.
Charger phone.
Seriously.
Ṣé ọkọ máa ń dàbí ẹni pé gbogbo ọ̀rọ̀ tèmi mi máa ń dá sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nítorí wípé sórí charger phone tó pa ẹ̀ kò lágbára àti pa tí ó bá ń ṣe pàṣẹ Ọlọ́run tó ní pé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ó fi charger yẹn ó fi ṣe sábàbí ni. Àsìkò Moríire àti kú ẹ̀, àsìkò ẹ̀ ti tó ni. You understand what I'm saying? Sórí òótọ́ ọ̀rọ̀ kò ní ní ká má sọ. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Moríire ti kú, kò dé sí nǹkan kan tá a fẹ́ ṣe sí. So just wave your mind out of it, please. Mo fẹ́ kó gbàgbé gbogbo ẹ̀ pátápátá pé nǹkan báyìí ti ẹ̀ ṣẹlẹ̀. Ó ti yẹ ẹ́ sìn, mo fẹ́ kó gbàgbé ẹ̀.
Ó dẹ̀ sọ pé irú nǹkan bẹ́ẹ̀ ṣe gbàgbé.
Ó máa kí ló fẹ́ ṣe? O ò lè para ẹ̀ now. You can kill yourself.
Àwa mẹ́ta la wà lọ́wọ́ ìyá wa. Èèyàn kan ti kú báyìí, ó kú àwa méjì.
Oh God, Máyọ̀wá, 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 wo ṣe máa dúpẹ́. Ọlọ́run ò ní ṣe nǹkan kó má fàyọ pẹ́ sílẹ̀ náà. Ok, tí chájà yẹn ṣe tó ṣe pa Moríire yẹn, ẹ sọ fún mi, tó bá jẹ́ wípé gbogbo ilé ló jóná, tí mọ́mì jóná, tí dáàdì jóná, tí everybody jóná, àtàbúrò àti wọ́ gbogbo yín pọ̀, finally ṣé o máa ní tàmà sọ pé o fẹ́ máa sun ikú tó ń sùn ẹ sọ fún mi now. Ah, come on guy, come on guy, I know how it feels, mo mọ bó ṣe hot sí, but at the same time mo máa gbà fọlọ́run. Ó ti yẹ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jẹ́ ká
No problem, mo ti gba kádàrá mi.
wá bí bàbá ìjà ara.
Àgbẹ̀ tó rọ́mọ rẹ̀ dárò, ó lélẹ̀. Àlùkò tó rọ́mọ rẹ̀ ló sùn, ó lélẹ̀. Ìyá yòókù tó rọ́mọ rẹ̀ gbá gógó idẹ o. Àwa ò lè ṣàrò ìwòye ká máa bọ́ọ̀lù ṣeré. Ó léwu. Àgbẹ̀ tó rọ́mọ rẹ̀ dárò, ó lélẹ̀. Àlùkò tó rọ́mọ rẹ̀ ló sùn o. Ìyá yòókù tó rọ́mọ rẹ̀ gbọ́ gógó idẹ o. Àwa ò lè ṣàrò ìwọ̀nyẹn ká máa bọ́ọ̀lù ṣeré. Ó léwu.
Ẹ gbọ́ pé èèyàn kan ké.
Èmi náà gbọ́, èmi náà gbọ́. Ariwo ni mò ń gbọ́, mò ń gbẹ́kùn. Mi ìmẹ́ni tó ń ké. Èmi náà ń gbọ́. Ẹ́ ah, ò gbọ́ ni. Ẹ́ mo ráyọ̀ kọ́.
Àtòkè àjọ wà lókè ni màá.
Ah, kí ló wá ṣẹlẹ̀ báyìí? Elédùmarè, Ọlọ́run o. Ẹ́ ó máa ń pọ̀ sí i. Yẹ báyìí lọ́wọ́ mo ráyọ̀. Ah, Ọlọ́run o, Ọlọ́run o.
Kàmí máa wọn tí ó sì rí nígbà kẹ́yìn. Kàmí máa wọn, bàbá ọ̀run kàmí mọ́ wọn. Nítorí àwọn màlẹ́kà mímọ́ wọ́n fún fèrè lóde ọ̀run. Wọ́n fún fèrè lóde ọ̀run.
Àfà, ẹ wọ́n sí gbogbo bíbà yìí, ẹ wọ́n sí gbogbo ẹ, gbogbo inú ilé bíbà yìí náà ni.
Ìyá wa, ṣe rí amúmiri wípé ọmọ yín tó ṣaláìsí nínú ilé, wọn ò ṣílẹ̀kùn ọ̀run fún un. Agbede méjì ọ̀run àtayé ló wà. Èyí ló fà á tí ò fi fún yín nísìnyí nínú ilé.
Àfà, kí ló lè fà á tí wọ́n fi ṣílẹ̀kùn ọ̀run fún Moríire tó jẹ́ pé ṣe ló ń rìn káàkiri, ló ń sunkún káàkiri, ló ń kọrin káàkiri? Ẹkún yìí pọ̀, orin yìí kíkan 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 ló ń kọrin nínú ilé. Àfà, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ìyá wa, ṣe rí, a ó gbé àdúrà ọjọ́ 3 kalẹ̀ nínú ilé.
Ọjọ́ 3.
Bẹ́ẹ̀ ṣe wá rí nípa àwẹ̀ àtàdúrà yìí, ó dá mi lójú pé ogun yóò ṣe.
Mo ṣetán. Àfi ó
Ṣé rí àfà, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo ṣàkíyèsí pé each time tí bá ń sùn nínú ilé yìí, mo ò kí ń rọrùn sùn. Màá kàn máa gbọ́ igbe oríṣiríṣi nínú ilé ni, ẹkún náà ni bí gẹ́gẹ́ bí màmí ṣe sọ. And again, nípa àwẹ̀ àti àdúrà tí ẹni a máa ṣe, so èmi àti màmí náà àjọ máa gbà pẹ̀lú yín because mú ìwà ọkàn mi ò balẹ̀.
a ṣetán. Àfà, ẹ wò bó ṣe pé oṣù kan lẹ́ni ká fi gbàwẹ̀, a ṣetán láti gbà tàbí ẹ gbà á.
Ẹ fọkàn yín balẹ̀. Ṣe rí àwẹ̀ ọjọ́ 3 la fi gbà, gbogbo wa láti gbà pẹ̀lú àwẹ̀ àtàdúrà, ogun yóò ṣe.
Mẹ́ta tó ti gbọ́, ọjọ́ 3 tó gbọ́, ọjọ́ 3 kékeré nìyẹn, àrẹ́dì láti gbà.
Ó dá mi lójú pé ogun náà ṣe. Ẹ jẹ́.
Ṣé wípé ìkà ni ẹ́? Ó ṣe mọ̀ pé aláìda èèyàn ni ẹ́. Wọ́n máa ń sọ fún mi pé olóògùn, mi ò believe. Wọ́n ẹ̀ṣẹ̀ gbà báyìí ni pé olóògùn paraku ayé òun àtọ̀run ni ẹ́. Ó ní bẹ̀rù Ọlọ́run ọkàn lọ́kàn.
Tó bá múnú bí màá jẹ́ kó máa lánàá ọ̀rọ̀ rẹ̀ mi jábọ́. Bóyá wọ́n máa ṣe nìyẹn, wọ́n máa lánàá tó bá kàn fi gbá ẹ̀ lásán ó wà ókè ṣá. Ò fẹ́ Fèmí lẹ̀kọ́ lọ fẹ́ ní SARS kan toró lówó lọ́fẹ̀ẹ́. Mo sì pásá ayé ni mi ti pásọ̀ tó bá máa pásọ̀ pátápátá máa wọn ní lóòkọ́ ibi tó máa kú sí. Ìwọ́n fẹ́ mi lọ fẹ́ olówó láti gbà tó mo ní lórí lórí. Ó dà kó mọ̀ wọ́n yẹn ṣe é. Wọ́n á nínú ìpariwo tó wà lọ́wọ́ yẹn pa wọ́n wá lánàá ọ̀rọ̀ mi jáde. Try!
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù, ó lóun ò fẹ́ náà.
Get inside. Get inside! Sit down! Hold your lips. Hold your lips. Hold your lips. Fẹ́m, tó bá tún sọ̀rọ̀, màá dìgbò ẹ̀sọ́, màá dìgbò ẹ̀sọ́ ọmọ secondary school, ọmọ jẹ́lú sí mi. Ta ló fẹ́ sọ̀rọ̀ tó wà lẹ̀? Ẹ̀ mo lọ tí mo ṣe fún ẹ.
Ẹni tó ń sọ̀rọ̀ pa ẹ̀ kò sí nǹkan kan láàárín mi àti ẹ̀, mi àti àfẹ́ra wa.
Ẹ yẹ wọn kò ṣe àwọn tó mi ṣe. Ẹ fẹ́ ra yín. Ẹ fẹ́ ra yín. Ṣé kí n mú wá kó fi búra? O kàn wá ti mú báyìí ni. Àbí kó bá ẹ wá ẹ fi búra.
Ẹ nà àwọn àbúrò ní àti
Pé wọ́n wá bá lọ́wọ́ nẹ́ẹ̀rí. Wọ́n lè bá lọ́wọ́ nẹ́ẹ̀rí.
kò fọwọ́ kàn mí.
Ẹ ní ọkọ̀ wọ́n kẹ̀ ẹ́ pọ̀ nẹ́ẹ̀rí. Ọwọ́ ẹ̀ kọ̀ nípa.
Kò fi kankan ṣe mí rí.
Wọ́n yẹ pàmò lè kó báyìí o. Wọ́n yẹ pàmò lè kó báyìí o. Wọ́n lè kó báyìí o.
Ìkà ò máa lórúkọ méjì o. Ìkà nìkan máa máa jẹ́ for life.
Ṣé
Èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú ni ẹ́, wọ́n dẹ̀ máa rí.
èmi ló taka sí?
Ẹ ìwọ ló taka sí.
Ó máa dàkú hàn báyìí. Ó bá dàkú dàgbà ní kí wọ́n yẹ kí wọ́n hàn báyìí tó dàbí èmi ló taka sí. Táyà ọkọ sí, òní tà ní wàhálà yẹ. Mo sọ̀rọ̀ tàkà. Pàrọ̀ kò nẹ̀. Ẹ́ wọ́n tó sí mo lè rọrùn parí mi lórí. Wọ́n máa ti love women máa ṣe dáadáa ni. Ìwọ̀n fífẹ́ hàn sóbìnrin, that's one major problem. Once you show women love, they misbehave. So you cannot apologize with this, I'm sorry. Ṣe torí ọ̀tá àṣọ ilé tó máa kéèsì. Now they will think I'm wicked and violent. O fẹ́ máa kéèsì lẹ́gbẹ́ o lè sọ èmi lẹ́nu o. Mi ní fàyè sọ lẹ́nu lẹ̀ fún ẹ. Mo rò pé tiẹ̀ náà mo ṣe. Tí o lè máa sunkún sí, ó yá, it's okay. It's okay like that, it's just okay. Jẹ́ ká gbàgbé ẹ pé nǹkan ṣẹlẹ̀, jẹ́ ká kọ́ gbà pé àjà. Mo ní it's okay.
Yeah, it's okay. It's okay. Ló jẹ́ tó ń gbé. Jẹ́ ẹ̀ tiẹ̀ náà dẹ̀ mo ṣe o. Kí a má bàa jẹ́ ni mo jẹ́ fáwọn sample yìí sílẹ̀ o. Wọ́n kọ̀ pè mí tọkùnrin bá bẹ́ẹ̀ dúró dáadáa kọ̀ pè mí lọ́yọ̀ kò jẹ́ kí n mọ̀. Ọmọ tó pè ní ìpá. Ìpá. Ó mọ̀. Ah, ó tún ní grade. Ah, ìpá ní grade. Ìpá oko tó bá jáde ó máa tó gánà tàbí eréko yẹn. Kẹ̀ǹdẹ̀ báyìí ni ó máa dàgbà 25 litre láàrin ẹsẹ̀ ló máa wà. Á máa dàrú gbúrúgbú báyìí kiri yẹn. Mo kúkú ẹ̀ lọ́dún kọ́tọ̀kọ́tọ̀. Eh? My love is fine. Eh? You know I love you. Hmm? My baby is okay now. Má jẹ́ kí n máa bẹ̀ lójú ọmọ yá jẹ́ ká lọ ní ká lọ bẹ̀rẹ̀ àwọn pọ̀pá.
We are sorry now.
Ìyá ọkọ ẹ jáde ti báyìí sọ̀rọ̀ tó máa disrespect ìyá ọkọ ẹ ni. Ìṣọ́nù ní tó kú wá náà nìyẹn pẹ̀lú.
I go love you.
Gbọ́ bí pé náà ti ń dún lọ́rùn, wọ́n fún fèrè níbodè ọ̀run. Láti kó àwọn àyànfẹ́ rẹ̀ lọ sí orí ìtẹ́ bàbá. Kàmí mọ́ wọn, yéyé. Kàmí mọ́ wọn tí ó sì rí ìgbà kẹ́yìn. Kàmí mọ́ wọn, yé. Bàbá ọ̀run kàmí mọ́ wọn. Nítorí àwọn màlẹ́kà mímọ́ wá fún fèrè lóde ọ̀run. Níbodè ọ̀run. Láti kó àwọn àyànfẹ́ rẹ̀ lọ sí orí ìtẹ́ bàbá. Kàmí mọ́ wọn, yéyé. Kàmí mọ́ wọn tí ó sì rí ìgbà kẹ́yìn. Kàmí mọ́ wọn, yé. Bàbá ọ̀run kàmí mọ́ wọn. Nítorí àwọn màlẹ́kà mímọ́ wọ́n fún fèrè lóde ọ̀run. Wọ́n fún fèrè lóde ọ̀run. Láti kó àwọn àyànfẹ́ rẹ̀ lọ sí orí ìtẹ́ bàbá. Gbọ́ bí pé náà ti ń dún lọ́rùn, wọ́n ń fún fèrè níbodè ọ̀run. Láti kó àwọn àyànfẹ́ rẹ̀ lọ sí orí ìtẹ́ bàbá. Kàmí mọ́ wọn, yéyé. Kàmí mọ́ wọn tí ó sì rí ìgbà kẹ́yìn. Kàmí mọ́ wọn, bàbá ọ̀run kàmí mọ́ wọn. Nítorí àwọn màlẹ́kà mímọ́ wọ́n fún fèrè lóde ọ̀run.
والمؤمنون كلون آمن بالله
Wọ́n fún fèrè lóde ọ̀run. Láti kó àwọn àyànfẹ́ rẹ̀
وملائكته وكتبه ورسله
lọ sí orí ìtẹ́ bàbá.
لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
Ó dẹ̀ lọ sinmi. Allah.
Ya Allah, Ya Ya man lahu nurun wa hikmatun wa hawlun wa quwwatun wa burhanun wa qudratun wa sifatun wa haibatun. Ya Rabbi darajati irfa darajatina fawqa kulli asami. Ọlọ́run bá mi foríjì àbúrò mi, bá mi ṣílẹ̀kùn fún un. Ìwọ lọba tá à ń ké pè lójoojúmọ́, wá dá wa lóhùn. Allah.
Síbí àbí kí náà ló ń jẹ? Noodles tí mo ní kó bá mi sè nǹkan.
Mo ń sè lọ́wọ́.
Ó ń sè lọ́wọ́ látàárọ̀, how long ló fẹ́ take ẹ?
Má bínú, ó máa tó jiná.
Just 5 minutes. Ó wá dá mi dúró látàárọ̀. Ebi ń pa mí, ṣé mi sọ fún ẹ ni?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ó ń fún mi ní ẹ̀jẹ̀ kí wọ́n mọ̀ yìí. Kí má bínú, ó ń dà.
Mo wà lórí iná.
Ó tún bọ̀, ó tún gbé wá, ó tún bọ̀.
Àǹtí,
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fi ṣe?
mi ì ṣe kọ́kọ́. Yá! Ọkọ mi! Ẹjọ́! Àǹtí! Àǹtí!
Ráyọ̀! Ráyọ̀!
Ọkọ
Ráyọ̀!
Kí ló ṣẹlẹ̀? Wọ́n láyọ̀, kí ló ṣe fún?
mi ṣe é ṣe
Kí ló ṣe fún?
kí ló ṣe fún ti kú? Ọ̀rọ̀ ti kú.
Mi bọ̀ ẹ bẹ̀, àkọ́kọ́ bá lọ rẹ̀, Mọ́ráyọ̀ dìde. Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀ dìde.
Àǹtí Mọ́ráyọ̀ dìde ẹjọ́.
Mọ́ráyọ̀, look at me. I'm your mom. Look here, Mọ́ráyọ̀.
Àǹtí Mọ́ráyọ̀ ẹjọ́ dìde.
Yeah!
Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká
Mọ́ráyọ̀.
Àǹtí Mọ́ráyọ̀ dìde.
gbé, ẹ jẹ́ ká gbé jọjọ, ẹ jẹ́ ká gbé.
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀ dìde. Mọ́ráyọ̀.
Àǹtí Mọ́ráyọ̀ dìde.
Mo gbé.
Àǹtí Mọ́ráyọ̀ ẹjọ́ dìde.
Mọ́ráyọ̀, ọ̀tá mi ti dáná. Ọ̀tá mi dáná. Yeah! Mọ́ráyọ̀. Ah! Yeah!
Yẹ̀sì Elédùmarè láwa gbígbá kàbíra tóbi mà ní ẹ Ọlọ́run. Ìwọ ló máa mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí o. Ọba rínú ròde olùmọ̀ràn ọkàn, ọ̀mọ̀ràn tí mo yún inú gbìn, gbogbo bí tẹ́lẹ̀ tí wàá wọ ló mọ̀. Àmọ́ kó wá bá mi dáwọ́ bí dúró, kó bá mi dáwọ́ bí dúró o. Báwo wà ní ọmọ náà? Ọlọ́run o, màmá yín kọ́.
Ọ̀rọ̀ ìmọ̀lẹ́.
Gbọ́ bí pé náà ti ń dún lọ́rùn, wọ́n ń fún fèrè níbodè ọ̀run. Láti kó àwọn àyànfẹ́ rẹ̀ lọ sí orí ìtẹ́ bàbá. Kàmí mọ́ wọn yéye, kàmí mọ́ wọn tí ó sì mí nígbà kẹ́yìn. Kàmí mọ́ wọn yé, bàbá ọ̀run kàmí mọ́ wọn. Nítorí àwọn màlẹ́kà mímọ́ wọ́n fún fèrè lóde ọ̀run. Wọ́n fún fèrè lóde ọ̀run. Ńlá tí kò há wọ́n yán fẹ́rẹ́ lè lọ sí orí ìtẹ́ bàbá.
La ilaha illallah.
Ìyá wa, tá bá ní kẹ́ máa sunkún láti ìsìn di ọ̀la, ìyẹn ò ní pé ẹni tó ti kú kó padà wá. Aládàánwò lọ́lọ́run, kọ́lọ́run má jẹ́ ká rí àdántán ni. Àdúrà tá a máa máa gbà nìyẹn.
Ṣé wàá rí mọ́mì? Ẹ máa need láti take heart ni. Ṣé wàá rí ẹyọ kan tó kù yìí pẹ̀lú ògo Ọlọ́run, á jẹ́ àjẹmọ́nú yín. Á dẹ̀ dirun, á dìgbà pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí ikú ọmọ mọ́.
Ìyá wa, inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ ẹ láti wá, ọ̀dọ̀ ẹ láti padà sí. Ẹni tó bá sọ pé èyí tó ṣẹlẹ̀ yìí kò dùn ún, kó gbàdúrà irú ẹ̀. Ṣùgbọ́n ṣẹ́rí ẹyọ kan tó kù yìí, á jogún á dìgbà fún yín. Ṣé ẹ gbọ́? Ẹ fọkàn yín balẹ̀. Ẹ má ronú mọ́. Ẹ má sunkún mọ́. Ṣé ti gbọ́? Ẹ má sunkún mọ́. Gbogbo láburú tó wà nílẹ̀ yìí, Ọlọ́run á bá wa palẹ̀ mọ́. Ẹ gbọ́? Ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ má sunkún.
Àfà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣara gírí. Ẹ má sunkún, àárẹ̀ ló ń dá sára. Ẹ jọ̀ọ́. Ọlọ́run á rẹ̀ yín lẹ́kún.
Àfà.
Lọ́la haúlà, wala quwwata illa billah.
Ṣé. Ẹ ṣé.
Allah. Allah.
Kí eléyìí la fẹ́ pẹ̀lú ìgbà yìí? Kí la fẹ́ fi irú nǹkan tó ṣẹlẹ̀ báyìí sí? Ah, Ọlọ́run, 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 títóbi ni fún ẹ o. Títóbi ni fún ẹ o. A tún pè ẹ́ lẹ́jọ́ o. A mọ̀ pé a tún pè ẹ́ lẹ́jọ́ bọ́ eléyìí ti pọ̀ jù. Ẹ́ gbogbo nǹkan tó ṣe é sìn lójú ara tiẹ̀ ara ló ń dà. Ó dẹ̀ ń pa wá lára ń bíbà. Ẹ́ Ọlọ́run ó dáa. Ó dáa. Kóòtù wo la fẹ́ gbé ẹ lọ báyìí sígbà tó ṣe gbogbo ìdájọ́ ìgbà yìí? Níbo la fẹ́ gbé ẹ lọ? Láàárín ìgbà ó sígbà ó dẹ̀ pa dídí èèyàn méjì obìnrin ó pa wọ́n just like that. Ah, Ọlọ́run wa ní kankan tá a fẹ́ ṣe àwọn máa dúpẹ́ fún ẹ náà ni. A lè tún máa bẹ̀ pé kò jọ, kò jọ torí Ọlọ́run, torí orúkọ ẹ̀. Bá a dá gbogbo orúkọ bá a dá dúró. Ẹ bá a dá dúró. Ah, tí ẹ yé mi báyìí, kò tí ẹ yé mi bí tí ẹ ṣe fẹ́ gbọ́rọ̀ ìkalẹ̀, mi ò mọ bí ti fẹ́ bẹ̀rẹ̀, mi ò mọ̀ rárá. Òun ló yẹn sìn ti sunkún láti bí ìjọba àti àtijọ́ lọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ó ṣe ń sùn kan lọ́wọ́ tá a ṣe ń pẹ̀ tiẹ̀ tí ò ti tán lẹ̀, èmi tún ṣẹlẹ̀. Ẹ́ àfi kí gbogbo omi ara ẹ̀ kó má gbẹ báyìí sìn, nítorí mi tiẹ̀ tí ìmọ̀ kan tí mo tún fẹ́ sọ tó máa fi mú ẹ tó máa fi dákẹ́ gbogbo ẹkún tó ń sun ẹ̀. Wo Máyọ̀wá, ó máa dákẹ́ náà ni o, ó máa dákẹ́ ni o, because sórí ẹkún tó ń sun ẹ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe lágọ̀ọ́ ara ẹ̀ ju kó ba gbogbo nǹkan tó da lágọ̀ọ́ ara ẹ̀ kó bàjẹ́ lọ. O ti understand? And níbi tí gbogbo orúkọ báyìí tó ti máa ń develop lélẹ̀, ànírà burú, ànírà burú o. Jọ torí Ọlọ́run bẹ́ẹ̀. Jẹ́ ká gbà wípé nǹkan tó ṣẹlẹ̀ àsìkò wọn tó ni. Ká gbà wípé Ọlọ́run kàn ó kàn ń nínú ara ẹ̀, ó kàn ń dára bó ṣe wù ní. Ọ̀rọ̀ ìsọ́sọ́ lẹ́nu mi. Ọlọ́run ló tiẹ̀ mọ ibi tá a máa gbé ká báyìí. Ah! Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ah! Bí ó ṣe pé ẹni ẹ travel àbó lọ síbi kan kó padà bọ̀, kó wá mọ́ final àti bẹ́ẹ̀rì wọn. Oh God, Máyọ̀wá má sunkún mọ́. Torí gbogbo bí mi kan ṣe ń sọ̀rọ̀, mo ti rántí, mo rántí gbogbo bá ṣe gbé wọn lọ sí kíní táyé. Má sunkún mọ́ tiẹ̀.
Tí ẹ mọ́ tó tóbi jù báyìí, ọmọ yẹn kú. Kò tẹ̀ tí tó bí 1 week or 2 weeks. Mo ráyọ̀ náà tuntun kú. Orí èmi ló kàn ní sí. Mo
Má sọ ọmọ, má Sọmọ má sọ ọmọ, má sọ ọmọ, Ọlọ́run ní jẹ́ kó kún ẹ̀, kò ní kán mi, kò ní kán mọ́ mi, kò ní kán anybody báyìí. A máa dàgbà dáadáa. Ah, ó sì máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ kù yẹn mi ò fẹ́ máa gbọ́ o. Mi ò fẹ́ máa gbọ́ rárá tọ́. Má tiẹ̀ sọ. Wò ó sórí, wàá dàgbà, wàá bí obìnrin, wàá bí ọkùnrin. Sórí mo rí ìyá àti mo ráyọ̀ tó ń wo yẹn, wọ́n ń padà bọ̀. Àwọn méjèèjì ń padà bọ̀, wọ́n máa bí wọn, wọ́n mì dẹ̀ máa fojú wọn kàn wọ́n kán tó kú bó ṣe wà yẹn. Àwọn kan wọn ò tí ì lè kún sìn, wọ́n máa dàgbà dáadáa. So nísìnyí èmi máa wọnú àdúrà tiẹ̀. Àtàwẹ̀ àtàdúrà ni màá fi máa tì pẹ̀lú ẹ báyìí pé kí nǹkan kan má ṣe ẹ́, kó má ṣe mọ́ mi yẹn, kó dẹ̀ má ṣe mí náà. O ti understand? So fọkàn ara ẹ balẹ̀, ikú kankan ò ní ẹ pa.
Ah, Morire.
You get what I'm saying? Please.
Morayo, God, why?
It's okay. It's alright. It's alright.
Ibo ló dà? Máyọ̀wá, Mọ́ráyọ̀, Mọ́ríre. Ẹ wo ọmọ tí mò ń pè, wọn ò mà dáhùn. Máyọ̀wá, Mọ́ráyọ̀, Mọ́ríre.
Bó tiẹ̀ ṣe máa fi tiẹ̀ dáyàn dúró lélẹ̀.
Ọmọ owó yẹn kàn wọ́n ti sóúnjẹ tán là látẹ̀kọ́.
Oúnjẹ ni.
Òun ọjọ́ kan báyìí mo káwọn àti Mùtárì, ìyẹn ń fọwọ́ gbá nígbà. Ọlọ, kí n ṣe rè ọlọ, òun ló sì máa padà fún lóyún.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, arábìnrin tó mọ̀ dá yín dúró.
Àbí ẹni gbogbo gbà.
Kí ló ṣẹlẹ̀? Máyọ̀wá! Kí ló ṣe? Máyọ̀wá! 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 Kí ló ṣe? Kí ló ṣe? Gbèdéde jáde à! Kí ló ṣe ọkọ̀ báyìí pé kókó gbé mi? Mùtárì! Wọ́n ṣe.
Juwon, are you thinking what I'm thinking?
Oh yeah, I do. Thinking it. No.
Ṣé bra Ṣèyí wá worst tó yẹn ni?
Mi ò trust anybody. Ó lè já wọn ni because ó tẹ̀ lè já wọn. Trust wọn.
Ah, oh my goodness. Báwọn ọmọ yẹn gbéraga mọ́ wa gan kò fati kú now.
Èmi tó ń wọ́n lẹ̀ tẹ́sẹ̀ mi ń gbọ̀n tí mò ń béèrè ambulance gan. Ṣó tó kí kó wá mú kú dání ni? Tó kù náà.
This is terrible. Àwa gan are safe mọ́ now. We are not safe anymore.
Ẹ̀rù wọn tẹ̀ ń bà mí gbogbo nǹkan tó ń sọ jógùn, ẹ̀rù wọn ń bà mí o.
Ah, bí a ká tiẹ̀ wá bí sá lọ sí àbí. Maybe we should just travel. What do you think? Eléyìí tí wọ́n ti ń pààyàn anyhow.
Ah, ọmọ yìí dẹ̀ love ọmọ yìí. Ah, pẹ̀lú tó yẹ wọ́ mi yẹn, nítorí nífẹ̀ẹ́.
Yeah, you just have to forget about her. Ó ti kú. So o ní láti máa ronú ẹ̀ mọ́. Just let go.
Ta ló fẹ́ bá a gbọ́ pé ẹ̀gbọ́n wa ló pa Mọ́ráyọ̀ àti Moríire?
Ṣáwa lè sọ síta ni. Kò ṣe ń gbọ́ rárá. Ah, God.
Mo fi Ọlọ́run bá búra. Mi ò mọ kankan pa ẹ̀. Mi ò dájú débi wípé kí n pa ọmọ ìyá méjì. I can never hurt a butterfly, talk less of killing a whole human being like me. I can't, it's not possible. Mi ò mọ̀ pa ẹ̀.
Bọ̀ wọ́n máa ń sọ pé ológun.
Títílayọ̀.
Ìwọ náà dẹ̀ máa ń confirm ipò ológun.
Jọ, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Kí làwọn pípọ̀ yìí ò bá ṣe fún ẹ nítorí Ọlọ́run? Ẹ tó dé pa gbogbo ìdílé kan run.
Títí, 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 please stop. Ṣé mo lè béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Béèrè.
Kí ló wà nípa mi tó mọ̀? Ẹ̀yin àbúrò, ṣé ó ní yàrá kankan tẹ́ kí n wọ̀ nílé ni?
Ẹ̀yin náà lè máa sọ pé lóògùn.
Ṣé ó ní ọṣẹ tí mo fi ń wẹ̀ àbí nǹkan kan tó special? Ó ṣàwọ̀ bathroom mi ò jáde bẹ́ẹ̀, ó mọ̀ para tí mo fi ń para. At times tó bá tán wọn máa bá mi ra wá. Ṣé mo mix anything mọ́ rí ni? Effect ni mo dàbọ̀lẹ̀. Effect ni.
Irú effect burúkú wo nìyẹn?
Because ẹnìkan ṣe lójú tèmi náà tó dẹ̀ jẹ́, mo dẹ̀ fi ìpò lè work fún mi kó má dà kí mi náà wáyé asán. Ilé ayé tá a wáyé, idea àti scope everybody fi ń live. A kàn máa ń create fear ni, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sábàbí aburú ni. Mo torí ẹni tó l'accident, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí. Ó kàn déédéé ṣe, who am I? Ṣé mi ò ní nǹkan wára mi tó bá rí ní mark mo ṣèṣe nígbà tí mò ń gbá bọ̀ ni, ó lè rí gbẹ́rẹ́, ṣé wọ́n fi tọ́ wa ni?
Ẹ̀gbọ́n mi, come off it. Ah, ọ̀rọ̀ yìí.
D1.
No, ah, because Yes.
Dayo. Tó bá jẹ́ wípé, I know it's very hard for you to believe me, but tó bá jẹ́ wípé mo mọ̀ sí
No, má ṣe pé.
No, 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 no. At this point, I have to.
Ẹ má ṣe Ó dà Lágbára ẹ ní, it's like you
No, no, I have to. Tí n bá mọ̀ sí. Tó bá yẹ pé mo ní oògùn àbí mo parọ́ fún yín àbí mo fi ara pamọ́ fún yín àbí mo mọ̀ pa gbogbo wọn ni. In 7 days kí kọ́lọ̀ pè mí sọ́dọ̀.
Pè wọ́n mọ́lẹ̀.
Ìwọ náà dákẹ́ jù. What's all this?
Ló máa pa àwọn family wọn bẹ́ẹ̀.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ìyá wa, ẹ rí ọmọ ọmọ yín yìí, ó máa nídìí láti ṣe sàárà ní ìlú méje ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan tẹ́nu ń jẹ àti owó ló máa fi ṣe sàárà yẹn. Lẹ́yìn tó bá wá ṣe sàárà yẹn tán, á wá lọ wọ ìwẹ̀ odò. Mo mọ̀ pé Ọlọ́run tá à ń sìn tí a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, ó máa sọ gbogbo òkè ìṣòro yín, ó máa sọ di pẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣe àfa. Tí a bá ti ṣe gbogbo wọn yẹn, ló bá tán, àlàáfíà dé.
Ìyá wa, ẹ fi ọkàn yín balẹ̀. Ṣé ẹ rí tẹ́ ẹ bá ti ṣe gbogbo nǹkan tí àáfàá sọ yìí, wàláì tàláì sùnmọ́ bíláì làzíláwà, kò sí láburú. Ara ọmọ yín ò yá, ẹ sì ní rí láburú mọ́ nílé. Ẹ jẹ́ ká ẹ gbìyànjú, ẹ gbìyànjú kẹ́ ṣe ní kíákíá.
Ìyá wa, ẹ tẹ́wọ́ àdúrà. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كلنا آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسل فقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت عليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا.
Àfa bákan náà ló kù. Àfa, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Mi máa tún gbọ́dọ̀ fojú sunkún ilé mi gbà gbọ́dọ̀ wà tí. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ra mi kalẹ̀.
Lẹ́yìn istihara tá a ṣe, a rí pé àsàràìlù dúró. Ìdúró tó dẹ̀ dúró kò ju wípé ó fẹ́ gba ẹ̀mí àáfàá yìí lọ ni.
Ah, irọ́ o, àfa, ẹ jọ̀ọ́, kí ni ká ṣe?
Ẹ dákun, ẹ gbà wá o.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, àfa.
Ìyá wa, ṣé rí arákùnrin, ìyà ẹ̀ṣẹ̀ àmọ̀dí ló ń jẹ. Bẹ́ẹ̀ ni ìyá wa, ṣé rí ìyá tó dẹ̀jẹ̀ lé lórí, ó ti ṣe àṣemáṣe kan sẹ́yìn.
Tó dẹ̀ jẹ́ lọ́mọ yìí lórí.
Bẹ́ẹ̀ ni, ó ti pa odindi ìdílé kan run.
Ẹ ń gbọ́, apààyàn ni ẹ. Ó ti pààyàn bó ṣe wà yìí. Àṣewọ́ ló ń ṣe mí. Tẹ́mi ò mọ̀.
Wala lè ayé tó khairun wa abqa. Inna haza lafi suhufil ula suhufi Ibrahima wa Musa. Ìyá wa, ẹ ti jẹ́ ẹ̀rí èké síbi kan tẹ́lẹ̀.
Ó lọ jẹ́rìí èké. Ó kojú bọlé onílé, ó lọ jẹ́rìí èké.
Allah.
Allah.
Ṣé ó wá rí ohun tó fi dálẹ̀? Ẹ̀dùn náà ṣe jẹ́ òdùn ẹ̀ lápá ló ṣe ń ráyè lọ jẹ́rìí èké lékè. Ronú wo o. Ó tẹ̀ ìgbowó, ó tiẹ̀ ti dá. Ṣáàjẹ́wọ́ kó jẹ́ ọmọ yìí ó nǹkan kò gbọ́dọ̀ ṣe. Nǹkan kan. Ẹ̀lẹ́ o.
Wala lè ayé tó khairun wa abqa. Inna haza lafi suhufil ula suhufi.
Jẹ́wọ́ o.
Àbí ẹ káàbọ̀, ẹ máa wọlé o.
Ẹ máa pẹ́. Ẹ pẹ́ gan àtẹ̀kọ́ mo ti dúró síbi tí mò ń wò yìí tí mò ń dúró dè yìí.
Ẹ káàsán máa.
Ẹ káàsán o.
Ẹ bọ gbogbo ọ̀nà yìí yóò dáa. Ká tó dé ìbà yìí, ẹyin náà ẹ wo mọ́tò mi bó ṣe rí, ẹ rí gbogbo ara mọ́tò mi.
Ẹ kúkú má bínú.
Mo dẹ̀ fọ mọ́tò yìí kí n tó máa bọ̀ bíbá, ọ̀nà yóò dáa.
Ẹ má bínú. Ẹ má bínú.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ká tó rí ijọ́ mélòó kan, ẹ rí gbogbo ọ̀nà iná máa ṣe.
Ọ̀nà ilé
Màmá,
Àwọn máa ṣe.
lẹ́ni wọ́n máa ṣe.
Wọ́n máa ṣe.
ṣe rí ọ̀nà tẹ́ ń wò yìí, ọ̀nà yóò dáa. Ká tó dé ìbà ìgbọ̀n yín náà ẹ wo ara mọ́tò mi. Car wash ni àgbà tá a fi ń bọ̀ bíbà yìí. Ẹ̀yin náà ẹ wò, ọ̀nà yóò dáa rárá.
Ẹ ní bínú. Ẹ má bínú, wọ́n máa ṣe. Tán bá ṣe, ẹ̀yin náà máa enjoy. Ká tó rí ọdún 3 sí 4, ibi báyìí gan máa develop.
Màmá wọn lè ṣe ṣẹ́yìn san tax fún ìjọba ni.
Akókó ń sọ tax.
Irọ́ ni, tó bá ń sọ wọn á ti ṣọ̀nà yìí.
Èmi ń sọ tax o, mo ń sọ tax mi.
Ẹ màmá, ẹ gbàgbé, wọn lè ṣọ̀nà yìí tẹ́ ẹ bá san wọn lè ṣe.
Ẹ wo gbogbo tá à ń sọ dùn.
Tó bá tiẹ̀ ṣe náà, kò sí wàhálà pẹ̀lú wọn.
Ilẹ̀ tẹ́lẹ̀ fi hàn wá, ibẹ̀ ilẹ̀ yẹn dà ká wo bó ṣe ń lọ.
Ṣe rí ilẹ̀ yẹn, òun nìyẹn láti ibẹ̀ yẹn. Ṣe ti rí ibi igi ọ̀pẹ yẹn, láti ibi igi pineapple tàbí pọ̀pọ́ yìí dé sàlẹ̀ lọ́hùn, ilẹ̀ yẹn ni. Ẹ dẹ̀ máa enjoy ẹ̀, ilẹ̀ ọlọ́ràá ni.
Ẹ ọ, màmá, àwa ò ní ìdílé eléyìí. N tí ẹ fi hàn wá tẹ́lẹ̀ yẹn gangan ló ń wà. Because a máa ní láti gbé dírẹ́jì síbẹ̀ tó yẹ pé a máa lè máa wá yẹ̀pẹ̀ ń bẹ̀. Ìyẹn tún máa jẹ́ kí àwa lè ráyè ṣe business tiwa. Eléyìí tẹ́ fún wa yìí, àwa wà interested ní eléyìí.
Ṣe rí tó bá jẹ́ ti ìsàlẹ̀ omi yẹn, ti bí ìsàlẹ̀ omi yẹn lẹ fẹ́, tó bá jẹ́ yẹn lẹ fẹ́, máa ní sùúrù ni. Torí mi mọ̀ bóyá wọ́n ti tà tàbí wọ́n ò ti tà. But eléyìí ọkàn mi balẹ̀ lórí eléyìí.
No, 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 a fẹ́ lè yà.
Ẹ fẹ́,
Màmá, iṣẹ́ tèmi ń ṣe, ẹnjíníà lèmi, nǹkan tá à ń wò ń bẹ̀ yẹn kò lè bá nǹkan tí a fẹ́ ṣe gangan.
No, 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 no. A lè, a ní ìdílé. Ẹ bá ṣiṣẹ́ lórí ọ̀nà
Friends, ẹ ká wo bẹ̀yẹn wò náà.
Ah,
Ẹ já wò wò.
ẹ má worry.
you know it's my job.
káwọ ẹ wo.
Ká wo lẹ́yìn.
A ní láti wo náà wo náà dry land lélẹ́yìí.
In fact, èyí tẹ́ ẹ sọ yẹn, ọ̀rẹ́ mi kan ló dẹ̀ ní ilẹ̀ yẹn o.
Ẹ bá wọn.
Ilẹ̀ ibi omi lọ́hùn, ibi omi yẹn tàbí bẹ́ẹ̀ kọ́ lẹ́ẹ̀lẹ́fẹ́.
Yẹ ẹ bá wọn sọ̀rọ̀ kẹ́ get back sí wa.
Gbogbo ibẹ̀ yẹn ọ̀rẹ́ mi ló ní òun ló.
No problem.
Ẹ káàsán o. Ah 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 káàsán wá ń bí. Ìyá yín kọ́? Wọ́n sílé mà. Wọ́n sílé, ṣé wọ́n lọ jìnnà?
Ah, ó lọ jìnnà o.
Ìwọ ilẹ̀ yín tó wà nísàlẹ̀ ibi omi yẹn, ibi etí omi yẹn, ṣé ìyá yín ti tà tàbí kò tí tà?
Rárá, kò ń ṣe fún títà mà. Àtà mọ́mì, ilẹ̀ fámìlì ni.
Ok, ẹ má worry. Ok, ẹ má worry, màá wá rí ìyá yín. Ẹ kó bá ń kí ìyá yín o. Ṣe rí ilẹ̀ yẹn, ìyá àwọn ọmọ yìí, àwọn náà ni. Gbogbo ibi tí omi tẹ́ sọ yẹn, ìyá wọn ló ní. Ọ̀rẹ́ mi dẹ̀ ni.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ má worry.
Ọ̀rọ̀ wo ló ní kó bá mi sọ?
Ìyá Mojí, lórí ọ̀rọ̀ ilẹ̀ tá à ń sọ yìí náà ni. Òun náà ní kí n bẹ́ẹ̀ sọ kó o ta kó o gbowó ẹ̀. Sórí ilẹ̀ yẹn ó kọ̀ wá ń bẹ̀ ni.
Ẹ rárá o, ẹ o.
Tá.
Rárá, that's the mistake you're making. Kò sí ń bẹ̀. Bóyá mi ò sọ fún ẹ tẹ́lẹ̀ ni. Ṣòro ilẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ yìí. Èmi ti plan àti bẹ̀rẹ̀ sí ní dáko lórí ẹ̀. Wo èmi àtàwọn ọmọ mi náà, ṣé búwọ̀ náà ṣàmọ gbogbo tó ṣẹlẹ̀? Àwọn ẹbí ọkọ ti fi mí lẹ̀, wọn ò bá mi dá sí i.
Ìmọ̀
Àti ọkọ tọkọ mi ti kú, ta ló rí pẹ̀lú mi? Àfọlọ́hun Olódùmarè.
bẹ́ẹ̀ ni,
So tó bá ní pé kí n talẹ̀ yín sìn yín, ogún àwọn ọmọ mi tí bàbá wọn fún wọn ni mo fẹ́ tà yẹn, ní òde bójú mu. Dẹ̀ má wá wò ó, ilẹ̀ kì í ṣá, kì í bàjẹ́. Ṣe bó mọ̀ bẹ́ẹ̀?
bẹ́ẹ̀ ni.
Kì í dẹ̀ ń depreciate, ó máa appreciate ni.
Mímọ̀, I know, I know, but
So màá máa dáko ń bẹ̀, mọ owó tí n bá rí tá a bá ti ṣe harvest, tá owó tí n bá rí ń bẹ̀, àwọn ọmọ mi á fi lọ ìwé gíga, wọ́n á fi ṣe nǹkan tó yẹ kí n ṣe fún wọn, màá máa fi ṣe fún wọn.
oko wẹ́ ọ̀rẹ́, ṣó fẹ́ gbọ́ tèmi? Ìyá Mojí, màá fẹ́ kó ta ilẹ̀ yìí, ta kó o gba owó kó fi ṣe nǹkan gidi. Wá ń bí tó bá tà, tó ta ilẹ̀ yẹn, wàá tún bọ́ síwájú, wàá tún rárá ra àwọn kan tó bá ti rà á, wàá tún bẹ̀rẹ̀ another kinní, wàá gbé nǹkan tó bá wù ẹ́, wàá gbé síbẹ̀. Bó ṣe lé gàgàrà, owó tó fẹ́ fún owó yẹn pọ̀, ó mọye millions ní.
Ìyá Máyọ̀wá,
Ọ̀rẹ́ Ìyá Mojí, wake up, ta ilẹ̀ kò gbowó. Wo èmi ti ṣe tèmi o. Tó bá ní òòtá, màá lọ jíṣẹ́ fún wọn padà. Ipò ní òòtá o, nǹkan tó bá ti ń bẹ̀ yẹn wá, má blame mi o, but èmi ti sọ fún ẹ ń sìn.
Ìyá Máyọ̀wá, bó ṣe ń sọ̀rọ̀ yìí inú mi ò dùn. Ah, ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń ṣe báyìí náà? Ẹ ṣé kankan ṣé mo fi kankan bò fún ẹ ni? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé bẹ́ẹ̀ mi náà mọ ohun tó tọ́? Mo dẹ̀ mọ ohun tó yẹ.
Pẹ̀lẹ́ o.
Èmi ò lè ta ilẹ̀ yẹn o. Wọn ò bá fẹ́ gbé gbogbo millions ayérayé yìí lé mi lọ́wọ́. Ogún àwọn ọmọ mi ni, mi ò dẹ̀ lè tà á.
Mi ò lè ta.
Mo ti gbọ́ ọ̀rẹ́.
Sí, ẹ̀yìn àwọn òyìnbó pòwe kan, wọ́n ní there is dignity in labour. Sórí ilẹ̀ yẹn, ìyá tọkọ mi jẹ́ kó tó acquire ẹ̀. Owó náà ṣàdìbò ṣe tóbi tó. Mi ì lè jẹ́ kó lọ in vain bẹ́ẹ̀ yẹn.
Mo mọ̀.
Èmi náà dẹ̀kẹ̀dẹ̀rẹ́, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi apá mi kí n máa fi ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn. Màá tún máa fi máa ṣe ìrántí fún ọkọ mi ni.
Okay o.
I've made my decisions. I'm not, ah, mi ì ta o.
Okay, jẹ́ kí n lọ jíṣẹ́ padà fún wọn.
Kò sí wàhálà.
Ipe ọ̀rẹ́ mi ìyá Mojí o, ó lóun ò talẹ̀ o. Pẹ̀lẹ́.
Ṣé o wá ní dúró kí n ṣe oúnjẹ fẹ́ kó tiẹ̀ jẹ kankan?
Ọ̀rọ̀ oúnjẹ leléyìí, ẹ ti lẹ́ẹ̀talẹ̀, ṣé mo lóò talẹ̀?
Ọ̀rẹ́ mi ó máa ga ọ̀rọ̀ ilẹ̀ yìí máa wá lé o.
Ó tà á, má tà á. Èmi mà ti jáwọ́ nú ẹ̀, kò sí èyí tó kàn mí ńbẹ̀. Ohun ẹ̀ kò tà á, ohun ẹ̀ kò má tà á, ìyẹn ò kàn mí mọ́.
Ọ̀rẹ́ mi, mi ò ta jáde, má fowó ẹ̀ táìsì mi, mi ò ta, mi ò ta, ọ̀rẹ́ mi, mi ò ta.
Oga, everything ti wà in place, sir.
Yeah.
Kẹ́yìn kan give order ká dẹ̀ execute ẹ̀. I think we are good to go.
Okay, no problem. Ìwọ lè máa lọ.
Okay, sir.
So,
Yeah, ọ̀gá, àwọn màmá wọn dé lọ́sàn-án yìí, wọ́n ní àwọn information kan táwọn fẹ́ fún wa. So,
mama, wọ́n ní ẹ ní information fún wa.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá, ṣe rí information tí mo mú wá fún yín jẹ́ ní òní? Ṣe rí ilẹ̀ yẹn, ẹ̀yin lẹ ní. Ẹ̀yin ni o, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, yín tẹ̀ ń sọ kí nítorí mo ń gbọ́ngbà tẹ̀ ń sọ ni mo ṣe ní kí n sáré wá bá yín lọ́sàn-án yìí. Mo dẹ̀ ti sọ fún yín, mo ti bara jẹ́, mo ti sọ fún Ọlọ́run wípé ẹ̀yin lẹ ní, mo wà ń bẹ̀ gbà tẹ́ rà á, ìṣojú mi la ti ṣe ṣèwé, ìṣojú mi ní everything, mo lẹ́yìn lẹ ní o, ìṣojú mi lẹ ti ṣe gbogbo ẹ̀. So ẹ má mi kàn, ẹ wo, ṣèbí Monday ní court, màá wá tún wá dúró ní kóòtù, màá wá jẹ́rìí èké pé ojú mi méjèèjì ni mo rí gbà tẹ́ sanwó.
Màmá, gbogbo ọ̀tẹ̀ sọ látàárọ̀ yìí, ẹ jẹ́ ká wà clear so much. Ṣé wọ́n tẹ̀ ń sọ yìí, ṣé ẹ̀ ń parọ́ fún wa àbẹ́ ẹ̀ ń sòótọ́ fún wa?
Mi lè parọ́, mi parọ́, òótọ́ ọbẹ̀ ni mo sọ, èké tó wà ńbẹ̀ ni mo wá ṣe fún yín yìí, torí owó tẹ fún mi ó jọ mí lójú, mi ì ríru owó yẹn rí láti ìgbà tí wọ́n ti bí mi sílé ayé yìí, irú owó yẹn mi ì gbà rí, mi ì tẹ́wọ́ mi gbà rí. Ẹ ṣé gan ni.
ṣẹ́rí, ẹ má worry. Because ọ̀gá mi tẹ̀ ń wò ń ṣe ìfà, wọ́n máa ń ṣe fún àwọn tó ń tún jù yín lọ tó dàgbà tí bá dòwò pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má worry, inú yín máa dùn. Eléyìí tẹ́ gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kékeré ni.
Àmọ́ ṣá, bàbá kan wà o, bàbá àgbàlagbà ni bàbá yẹn, bàbá yẹn dẹ̀ dúró tì mí, nǹkan tí máa ti sọ fún bàbá ni bàbá náà máa sọ jáde, torí mo ti sọ fún bàbá yìí bó ṣe ń lọ, even though gan bàbá fẹ́ tẹ̀lé mi wá, mo ní kí sáré wá ṣèké fún yín níná, so tẹ bá ní kí n lọ mú wọn wá, màá lọ mú wọn wá, bàbá yẹn gan máa tẹ̀lé wa dé court. Màá fẹ́ kẹ́ wá fún bàbá yẹn náà ní nǹkan kan, ṣe rí bàbá yẹn gan, nǹkan tí máa ti ní kan sọ náà máa sọ, tó bá di ijọ́ Monday ní kóòtù, nǹkan tí máa ti sọ ni bàbá yẹn náà máa sọ. Ẹ wo, ẹ fọkàn balẹ̀, òun kẹ̀.
Okay, ẹ má worry nípa yẹn. Títí bàbá ṣe sọ yẹn, a máa ṣètò yẹn. But nǹkan tí ẹ kò sí wàhálà yẹn tí ẹ bá ti ṣe náà.
Ok, tàbí kí n mú wọn wá. Ok, màá lọ pè wọn wá.
Nǹkan tí a kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé iṣẹ́ rí ilẹ̀ yẹn, a lè afford láti gbowó. Ṣé ẹ ti gbọ́?
Ok, kò sí problem.
Ìyókù kékeré ni.
Wò èmi tẹ̀ ń wò wájú yín, baálẹ̀ ni mí. Mo wá láti wá fi ọkàn yín balẹ̀ lórí ilẹ̀ tẹ́ ẹ rà ni. Ó ti jẹ́ tiyín o.
Mo ti ṣàlàyé fún wọn.
Ẹ fi ọkàn yín balẹ̀. Èmi ni mò ń fọwọ́ sọ̀yà fún yín o. Ní pé kò sí wàhálà kankan bó ti wù kó kéré ó mọ lórí ilẹ̀ náà kò sí. Ẹ wò, tẹ́ bá ní katakata àbí dírẹ́jà tẹ́ fẹ́ gbé wá síbẹ̀ láti wá fi máa ṣiṣẹ́ ńbẹ̀, ẹ lọ gbé wá báyìí báyìí kẹ́ bẹ̀rẹ̀.
Kẹ́ bẹ̀rẹ̀ bó tiẹ̀ ṣe lénìí lénìí yìí ni kẹ́ bẹ̀rẹ̀ lénìí.
Tó bá fẹ́ rú yín lójú níjọ́ tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀, ẹ pè mí, màá wá dúró tì wọ́n. Kí wá wo bàbá ńlá ẹni tó máa yọjú pé kẹ́ má ṣe.
Ọkọ ìlú ló sọ̀rọ̀.
Nígbà tí ìlú wà nínú igbó kìjikìji, ẹ ní sùúrù, ṣé mo rẹ́nì kankan nínú wọn ni?
Níbo?
Èmi ni mò ń dá fa tí mò ń dáko pẹ̀lú èèyàn mi tó jókòó tì mí. Àwa wá kìlú gbòòrò kìlú gbòòrò, àwọn èèyàn gidi wá ń gbórí wọlé láti wá dìbò láti wá túlù wá ṣe.
Wọn lóun ò ní tà.
Àwọn kan wá ní pé àwọn ò ní gbà kí wọ́n ralẹ̀. Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀. Àti pàápàá mo fẹ́ fi nǹkan dá yín lójú tẹ́ ẹ̀ tí mọ̀. Ẹ ní kíni? Ṣé ní gbogbo òwe ilẹ̀ ọ̀hún pátápátá òun ti fọgbọ́n gbà lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni,
Tó bá di ọjọ́ court tí wọ́n fẹ́ dá ẹjọ́ yẹn, bí mo ṣe máa dó gbágbágbá lẹ́yìn rè, tẹ́ bá bojú wẹ̀yìn báyìí èmi lẹ́rí.
bẹ́ẹ̀ni.
Ẹ fọkàn yín balẹ̀ o, kò sí ewu, gbogbo tẹ́ bá fẹ́ ṣe ẹ lọ bẹ̀rẹ̀, mo fún yín garanti.
Ọkọ ìlú, mo ti ṣàlàyé ẹ̀ fún wọn, mo ti sọ fún wọn pé wọn ò ní problem. Kì í ṣe ti ibi tán tẹ bẹ́lẹ̀ ti rí àlá.
Mo ti rí, mo ti rí.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, ọkọ ìlú.
Ẹ ṣe rí tibí tí wọ́n sọ ohun, ẹ ṣé mo dúpẹ́, ẹ mo ti rí, ẹ ó dẹ̀ kojú òṣùwọ̀n dáadáa, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣé gan. Ah,
Ẹ wò ó, tẹ́ bá tún fẹ́ sí o, Ó tún wà lẹ́yìn odò.
Ó wà o.
Ilẹ̀ tó wà lẹ́yìn odò tẹ́ bá tún fẹ́ sí o.
Boss, I think we can bring this to light.
That means we are good to go.
We are very good to go.
That's good. That's good. Okay.
Congratulations.
Congrats, sir.
Okay.
Balẹ̀ ọkọ ìlú.
Balẹ̀.
Ǹjẹ́ yín?
Ẹ ṣé gan sir.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má ṣe ra yín léṣe.
Ó dẹ̀ béèrè pé kí la fẹ́ ṣe. Ṣé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n dàbí ẹni tí ò níyà tí ò gbọ́dọ̀ dé gbẹ̀yìn? Ṣé court of appeal la fẹ́ gbé wọn lọ ní àbí a fẹ́ pè wọ́n fẹjọ́? We don't have any power to do anything.
Òun náà má tún sunkún náà. Ah, má tún sunkún.
Mommy, please don't cry. We beg you. Mommy, I don't to you Ọlọ́run, ẹ má ké. Everything will be fine, I promise. I promise.
Tẹ̀lé máa wò ó. Ṣùgbọ́n tí ọjọ́ tí ìyá Máyọ̀wá ń bi wá pé ṣé ilẹ̀ ẹ wà fún títà, tàdé sọ pé wọ́n ò fẹ́ tà.
I knew it. I swear that day, mo mọ̀ pé nǹkan kan ń go on, but I can't just say mo. Mi mọ̀ pé ibi tó fẹ́ gbà yọ sí wa lélẹ́yìn náà.
Kí ni ah, tí gbogbo wa bá ń ké, ta ló máa rẹ̀ nìkan lẹ́kún? Ah.
How can they say àwa kọ́ la ní ilẹ̀ yìí? How can they say that? They say that. Mommy.
Ilé tọkọ mi fún mi, ilé tọkọ mi fún mi. Ẹ̀yìn kí tó bí yí, ọkọ mi jìyà. Ọkọ mi jìyà kó tó ra lẹ̀ yẹn.
Mommy, ẹ wo kò tẹ̀ kọ́ta lè ṣe. Please, mommy, come, come, just please don't cry.
Ọlọ́run, bó ti fẹ́ bẹ̀rẹ̀. Báwo ṣe fẹ́ tọ́jú yín? Àwọn ọkùnrin máa máa lé yín kiri. Wọ́n á máa fún yín nìkan wọ̀ sí.
No, we won't do that. I promise you, I won't do that.
A máa lọ wáṣẹ́ sílé epo.
Mi ní ṣe rẹ̀.
Àwọn mi máa lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́.
Èmi ti ẹni suggestion.
Ọmọ mi.
I will start like this. There's one place tó ti need the sales girl. I can go for it. What do you think?
Ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí, àwọn ọmọbìnrin yìí. Ó dẹ̀ ṣe báyìí fún mi, àdàbí máa jà. Àṣebí tí bàbá ṣe kà nìkan ló kù, àdàbí máa jà.
Please don't cry. Please, it's okay. It's okay. We love you so much. It's okay. It's okay. It's okay. We love you.
Ọ̀gá o, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé wàhálà mi pọ̀. Mo kàn ní kí n béèrè so that á lè yé mi dáadáa. Owó tẹ ní ká san yìí, ṣé tí n bá ti san kò ní sí wàhálà, àwọn ọmọ yìí máa débi tó ń lọ láyọ̀?
Ẹ dẹ̀ tí fẹ́ máa ṣẹ̀ mí ṣá. Mi ò lè parọ́ fún ara mi ló fẹ́ sọ tó fẹ́ parọ́. Èmi tí mo mọ̀ nǹkan tí mo sọ mo mọ̀. Ṣé nígbà tẹ́ ti ṣàlàyé ara yín fún mi pé kò sówó lọ́wọ́ yín ni mo ṣe ní ká gbọ̀nà yẹn. Mi kò sí pé ẹ fẹ́ san visa fee, kò sí pé ẹ fẹ́ san ticket, kò sí pé ẹ fẹ́ ṣe wàhálà visa yẹn lọ fún interview ẹ̀ ṣe biometric, kò sí yẹn bẹ́ẹ̀. Tó dẹ̀ mo ṣe ní pé ká gba orí omi yẹn jẹ́jẹ́. Ṣé látẹ̀kọ́ mi báyìí ó di north, a máa gba desert débẹ̀ dórí omi. Ṣé lórí omi yẹn la máa dé Libya? Àwọn ìlú kan wà tó bá kọjá kò sí wàhálà lórí ẹ̀. Tá bá ti wá dé Libya yẹn, ibẹ̀ Libya ò jìnnà sí Italy. Tó bá ti wọ Italy, gbogbo táwọn sọ èdè tán. Mo fi dá ilé pé láàárín a month, ẹ má jẹ́ exaggerate, ẹ jẹ́ fi sí a month, wọ́n ti máa pawó, wọ́n ti máa fowó ránṣẹ́ sílé gidi ni mo ń sọ yìí o. Wọ́n ti gbalé ara wọn, wọ́n ti ra mọ́tò, wọ́n ti lówó lọ́wọ́.
Bàbá mi, ó ṣe sọ yìí náà ó dáa, ó yé mi, ó dẹ̀ dùn gbọ́ létí. Àmọ́ ewu ọ̀nà orí omi tẹ́ ẹ dárúkọ yìí, tọkọ̀ bá lọ dànù kọ́. Ẹ má má jẹ́ pàdánù.
Ah, no, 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 kò ń dànù. Kò ń dànù, wọ́n pọ̀, kò lè dànù, wọ́n máa dira wọn mú, kò ń dànù.
Nǹkan ẹjọ́, ṣé mi lè béèrè question kan?
Ẹ bèrè.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé irú omi tẹ́ náà máa kó wa gbà yẹn, ṣé àwọn kan máa máa support àbí kí ló fẹ́ fi gbé?
Gbẹnu sóńjọ.
Let me ask him now.
Mummy, mo like ẹ, mummy, ẹ má worry, á wà òkè. Ẹ má worry, á wà òkè gidi. Ìgbà tá kì í ṣọmọdé, àwọn ẹni tí ò tó wa gan ọwọ́ ti wà ń bẹ̀, mummy, á wà òkè.
Ẹ wò ó sà, jẹ́ kí n sọ tọ̀rọ̀ kan fún yín, ẹnì kò jẹ́wọ́ fún yín. Lẹ́yìn tá a fẹ́ ṣe yìí, gbogbo ohun tí mo ní tó kù lọ́wọ́ mi lórí lọ́rùn ní gbogbo ohun tí mo ní pátá ni mo fẹ́ fún yín. Ṣé tí n bá kó fún yín, mi ò kówó nù?
Ah ah, mo fi ń dá yín lójú sẹ́ pé ẹ sanwó nù.
Mummy, ẹ tiẹ̀ ní ẹ̀yin fọkàn yín balẹ̀. Within a month, tá bá ti dọ̀hún yẹn, tá bá ti Make owó, kò sọ pé bá ṣe máa make owó
Yes, wọ́n máa make owó gan.
A bá ti débẹ̀, a máa kọ́ fọ̀ ya, ẹ̀yin náà máa wá bá wa so that akọ̀ tí ẹ máa gbàgbé bíbá
Mọ́mí, ẹ̀yin ò ní gorí omi o.
Ẹ yes,
Owó ti máa pọ̀.
Ẹ nà ẹ máa flight ló máa gbé
Flight ló máa gbé, a máa ṣe visa, ticket
Máa ké ní gbogbo nǹkan lẹ́ máa fi ké.
Mọ́mí, ẹ má ké. Ìwọ náà kọ ojókòó sẹ́gbẹ̀ẹ́ òun ṣe.
Mọ́mí, má worry, má worry.
Mọ́mí, a máa wá òkè.
Ah! Ẹ ti ṣẹ́ mi, ẹ ti ṣẹ́ mi, ẹ ti ṣẹ́ mi.
You will be fine, don't cry.
Ẹ ti ṣẹ́ mi sẹ́. Ẹ make owó yà available. Wọ́n yẹn ọmọ alálùbáríkà ni wọ́n. Ṣé ní ká má pààrọ̀ tó bá jẹ́ pé àwọn ọ̀lọ́tọ̀ lọ yẹn, ó yẹ kó ti lówó.
Wọn lọ bí tán lọ. Ṣé ẹ bá mi gbé wọn débi tán lọ ní? Ṣé ló tún dúró sí?
I understand. Ṣé nígbà tó máa kúrò lẹ́kọ̀ọ́, a kó 33 kúrò lẹ́kọ̀ọ́.
Okay.
Nígbà tó máa fi máa dé north desert, mẹ́ta kú sí desert.
Oh.
Mẹ́ta kú. Àmọ́ ilé ọ̀pọ̀lọpọ̀ mi dání. Especially mo jèrè yẹn. Ṣé nígbà tó máa dé Libya, a kó 27 wọn lórí ẹ̀mí. Yes, 27.
Okay.
Three wọ́n wà ní detention àwọn people yẹn torí wọ́n ṣàṣemáṣe. Bẹ́ẹ̀.
Má ṣe.
Bá ọmọ yìí wọ́n lọ.
Olúwa ṣeun.
Ṣé nígbà tá à ń lọ, àwọn yìí ń lọ, à ń lọ, àwọn òyìnbó ń lọ báyìí, à ń lọ, àwọn yìí ń lọ báyìí.
Ok, inú bóòtù àwọn òyìnbó yẹn làwọn wà.
Rárá! Àwọn wà ìgbẹ́ láwọn tí wọn, àwọn òyìnbó yẹn náà dá wà lọ́tọ̀. Gbàjọ́ ń lọ lọ́tọ̀, àwọn ń lọ báyìí, àwọn òyìnbó ń lọ báyìí, but wave yẹn pọ̀. So ó ṣe atẹ́gùn yẹn ìgbùrù, ẹ mọ̀ pé bí summer àbí winter làwà yìí, I don't know. So atẹ́gùn yẹn ti pọ̀ jù, so ọkọ̀ yẹn ṣe ìgbùrù, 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 but àwọn òyìnbó yẹn lọ steady.
Ẹ bá dẹ̀ bá mi kó wọn sọ́dọ̀ tìyín àbí kẹ́ bá mi kó wọn sọ́dọ̀ àwọn òyìnbó.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, but nǹkan tó wà padà fa problem níbi tí mò ń lọ gangan nìyẹn.
Ó dà.
Ṣé rí àwọn ọmọ yín yẹn?
Ṣọ́ fún yín náà tù fún mi.
Ah, wọ́n bà nǹkan jẹ́. Ibi tó bá wà lẹ́nu ilẹ̀ eré ni. Àmọ́ ah, ooo, ṣé ẹni bá ṣe ṣáà lọ ṣá, táwọn ìbò ń lọ, tó ń lọ, táwọn ìbò ń lọ, wọ́n ti wá wà carried away. Tó bá jẹ́ àwọn ọmọ yẹn máa wà brilliant o. Tó bá jẹ́ débi tó lọ máa kọ́ ilé, wọ́n á máa ní owó o.
Ẹ jọ̀ọ́, Mojísọ́lá àti Mojèrè níbo ló wà? Ṣọ́ ti débi tá a rán wọn ni?
Ẹ wo.
Àbí wọn àbọ̀ ṣé àbíbọ́ lọ dúró ìlú wọn ló tún lọ dúró sí?
Ẹ wo àwọn ọmọ yẹn, ah, téèyàn bá ń gba iṣẹ́ kó máa ṣe àdúrà àti àwẹ̀ sí wọn láwọn bà mí lórúkọ jẹ́. Kí ni mo ń sọ lọ tí mo parí ẹ̀? Nígbà tọ́rọ̀ ẹ̀ máa bá rí bá àwọn ìgbẹ́ fi dọ́là tán èèlù lòwò èèlù ọba àrànjú láti bóòtù, ọba àrànjú sí bóòtù àwọn òyìnbó yìí. Nígbà tí wọ́n máa rànjú. Ní káwọn fò sí bóòtù àwọn òyìnbó yẹn báyìí, ẹ kò dá sómi ni. Bẹ̀sẹ̀ máa pàṣẹ òkun ọba yìí. Mẹ́ta la rescue kúrò nínú ẹ̀. Mẹ́ta la rescue, wọ́n padà kó sí hospital ni, ó dùn mí gan. Kẹ́ máa bẹ́ẹ̀ fẹ́ sọ ọ́ yẹn fún mi ní ibi tí problem wà nìyẹn. Torí mi ò lè take care. Ah!
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá mi. Ẹ ní pé Mojèrè àti tani Mojísọ́lá kí lẹ ló ṣe wọ́n?
Ẹ ẹ tọ́ ọmọ yẹn o, wọ́n lálùbáríkà rárá. Ọkùnbá.
Ẹ̀yin níbo ló wá wà?
Mi mọ̀ bóyá ẹ̀ fàyà ni àbẹ́ fún mi ò tẹ fẹ́ mu tọ́ àná mi. Kí ló ṣẹlẹ̀? Mama! Mama! Mama!
Ah! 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 Iná jó mi. Iná jó mi. Iná jó mi. Ah! Iná jó mi, ọmọ méjì. Mo jèrè. Mo jèrè. Ọmọ tèmi jẹ́. Ayé o! Okay. Báyé ṣe rí rèé. Báyé ṣe rí rèé. Mojísọ́lá, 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 Mojí. Mojí o! Mojí!
Jísọ́lá tí mo jèrè, ẹ dúró dè mí, ẹ máa ń lọ.
Ṣúgà báyìí kí ní kan ẹgbàrún mi lẹ́rù.
Kí lọ̀nà àbáyọ báyìí, àfa?
Ìyá wa, ṣe rí kò sí ṣíṣe kò sáì ṣe. Ṣe rí nígbà tá a ti ṣe sàárà, tá a sì ti gbàwẹ̀ àti àdúrà, nǹkan ẹyọ kan ṣoṣo tó kù lọ́nà àbáyọ kò ju pé gbogbo dúkìá tí ìyá wa tó kó jọ nípasẹ̀ ẹ̀rí èké tó jẹ́ ńjọ́ náà, gbogbo dúkìá wọn, wọ́n lọ tà, wọ́n wàá fi ṣe sàárà fún àwọn aláìní. Tó bá ti lè ṣe eléyìí, gbogbo wàhálà yóò dópin.
Àfa, ẹgbẹ́ ẹ lọ yá èmi ní ìbéèrè o.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ẹ wò, ṣé rí létẹ̀ wò yìí, èmi lèmi kọ́ o. Owó onírú, owó aláta, òun ni mo fi kọ́. Kọ́bọ̀ wọn sínú ẹ̀.
Rárá mà, rárá màmá, ẹ fọkàn yín balẹ̀. Ẹ Ọlọ́run tá à ń sìn kò ń ṣe Ọlọ́run èké. Wàláúlà wàlá kúwátá ìlà bìlà ìlà.
Ńlá bìlá ìlàzí ẹ̀.
Kò sí òògùn kan, kò sí ẹbọ kan yà tó ju agbára Ọlọ́run ọba. Mo dẹ̀ mọ̀ pé tá bá máa fi ṣe sàárà tá fẹ́ ṣe, ara ọmọ yìí yóò yá.
Àmọ́ ilé yìí jẹ́ ìtìpá kankan yọ, àní kò sí ilé yìí nínú ẹ̀.
No, kò sí ilé yìí bẹ́ẹ̀.
Wọ́n ní kò sí ń bẹ̀.
Lọ́ba tán, ẹ kó gbogbo ẹ̀ tà pátá.
Kò sí ilé, ẹ fọkàn yín balẹ̀.
Ṣé bẹ́ẹ̀ bá ṣáà ti ta gbogbo ẹ̀, ọmọ yìí ó gbádùn.
Ṣetán.
Bẹ́ẹ̀ni.
Ètò jẹ mí lógún ẹ lọ tà. Òun fúnra àbíkátà mọ̀.
Rárá mà, ara
Mo ṣetán láti ta.
Ẹ tà, ẹ tà gbogbo ẹ̀.
ẹ̀ máa yá.
Pẹ̀lú ọkọ mi, ọkọ mi
Ńlá ni.
Màmá, ẹ bá lẹ́yìn ọmọ yìí nù.
pẹ̀lẹ́.
يا من يرى ما في ضميري ويسمعه أنت المعدود لا يتوكل يا من يرجى لشدائد كلها يا من إليه المشتاق ولمفزع يا من عزائن رزقه بقولكم أمنون فإن لك عندك أجيب مالي سوى فقيري إليك وسيلة فبالفتقار إليك كفقير يا أدفه مالي سوى قريب لبابك إن لا فلا إن رددت فا يا بابني أكره من زال زياده وأتف باسمه إن كان فضلك فكرك يمنه أشالي جودك تقنط عنزيا الفضل أجزال ولما وإبو زهو لبوتك إليك وسيلة فبالفتك إليك فكر يا أدفه اجعل لنا من كل ضيق مخرجا ولتف بنا يا من إليك لمرجه ثم صلاة على نبي وآله خير الأنام وما به دشا فلا لا إله إلا الله La ilaha illallah, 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 la.
Ìyá yẹn dà ibo ìyá yẹn Àbí kò fẹ́ dá fún ìyá yẹn tó ń ṣe
Ibẹ̀ ni ìyá yẹn máa wà. Kò ṣe bẹ́ẹ̀ tà tí àwọn bàbá mi fa wèrè lélẹ̀. Kò ṣe bẹ́ẹ̀ tà. Ẹ jẹ́ kó mọ̀. Ká ṣe ogún wèrè fún wọn ká máa mọ̀ pé ó kàn létí ó dà wọ. Ìyá yẹn nìyẹn. Òun nìyẹn. Òun nìyẹn. Ìyá yẹn lélẹ̀. Ìyá yẹn lélẹ̀. Ìyá tó bá mi fa ọgbọ́n wèrè lélẹ̀ ẹ kọ́ ọmọ. Kó máa kọ̀ létí wọn kó dẹ̀ máa dúró. Ẹ jẹ́ kó mọ̀. Ẹ ṣe wọn mọ̀. Kí ló ṣe yìí yà? Ẹ jẹ́ kó mọ̀. Ẹ kọ̀ wọ́n jọ. Ọmọ yà. Kí ló ṣe yìí? Kí ló ṣe yìí? Ẹ ṣe ìwọ. Ẹ ṣe ìwọ. Sọ́dọ̀ ti ṣe ìgbò.